Ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Elizabeth Adéwọlé. Orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ yìí ni ìdúpẹ́ onígbàgbọ́. Ṣùgbọ́n kí a tó lọ sínú ẹ̀kọ́ wa, a fẹ́ kọ orin méjì láti inú ìwé Ṣọ́ra Gbàdúrà. A kọ orin àkọ́kọ́, orin 30, Àwa dúpẹ́, lẹ́yìn tí Atẹ́dùró bá ti fún wa ní ohùn orin náà. Amen. Orin kejì tí a ó kọ ní a ó rí nínú ìwé orin wa 157, 157, Jésù fẹ́ àní mi. A ó kọ ẹsẹ̀ kìíní, lẹ́yìn náà ni a ó gbàdúrà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù, a dúpẹ́ fún àǹfààní tẹ́ tún fún wa láàárọ̀ yìí. Jésù, gbọpẹ́ àti ìyìn wa. A tún ti péjọpọ̀ láti kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ yín. Jésù, ẹ jọ̀ọ́ ẹ wá fún wa ní ọgbọ́n, ẹ wá kọ́ wa ní ọ̀rọ̀ náà. Lópin ìpàdé wa lónìí, ẹ jẹ́ ká jẹ́ alábùkún fún lórúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ẹ̀yin ọmọdé, lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ní ìdúpẹ́ onígbàgbọ́. Ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ wa ní àkọ́sórí ṣé a ò gbàgbé. Ní ìsìn, màá ka àkọ́sórí yìí fún wa. Lẹ́yìn ìgbà tí n bá ti kà á, ẹ̀yin náà yóò wá dìde dúró níbikíbi tí ẹ bá wà. A ó kà á lẹ́yìn ọ̀kan méjì, ẹ kà tẹ̀lé mi o. Gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè ni ó ti wá. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 17. Nísinsìnyí o, níbikíbi tí ẹ bá wà, ẹ dìde o. Ẹ kà lẹ́yìn òǹkà méjì o. Ení, èjì, gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé Láti òkè ni ó ti wá. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 17. Ẹ ṣé o. Ibi kíkà wa ni ó wà nínú orin Dáfídì 147, 107. A ó ka ẹsẹ̀ 1 àti títí dé 43. Ẹ rántí pé ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ti sọ fún wa ibi kíkà wa tí a máa kà lónìí. Mo sì gbàgbọ́ wípé a ti kà wọ́n láti gbáradì fún ọjọ́ òní. Nítorí náà ńkọ́, a ó ka àwọn àyọkà díẹ̀ nínú rẹ̀. A bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 o. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. 2. Jẹ́ kí àwọn ẹni ìràpadà Olúwa kí ó wí bẹ́ẹ̀, ẹni tó rà padà kúrò ní ọwọ́ ọ̀tá nì. 8. Ènìyàn ìbá máa yin Olúwa nítorí oore rẹ̀ àti nítorí iṣẹ́ ìyanu rẹ̀ sí àwọn ọmọ ènìyàn. 13. Nígbà náà ni wọ́n kígbe pé Olúwa nínú ìpọ́njú wọn, ó sì gbà wọ́n nínú ìṣẹ́ wọn. 22. Sì jẹ́ kí wọn kí ó rú ẹbọ ọpẹ́, kí wọn kí ó sì fi orin ayọ̀ sọ̀rọ̀ iṣẹ́ rẹ̀. 38. Ó bù sí i fún wọn pẹ̀lú, bẹ́ẹ̀ ni wọ́n sì pọ̀ sí i gidigidi, kò sì jẹ́ kí ẹran ọ̀sìn wọn kí ó fà sẹ́yìn. Nísinsìnyí, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa sí ẹ̀gbẹ́ kan ká bàa lè fetí sílẹ̀ sí ẹ̀kọ́ wa. Ẹ̀yin ọmọdé o, lẹ́ẹ̀kan sí i, kí ni a pè orí ẹ̀kọ́ wa o? Ìdúpẹ́ onígbàgbọ́. Nígbà tí a bá sọ yí pé ìdúpẹ́, kí ni ìtumọ̀ ìdúpẹ́? Ìdúpẹ́ ni fífi ìmoore wa hàn nígbà tí wọ́n bá ń ṣe oore kan fún wa, yálà ènìyàn ni tàbí Ọlọ́run. Nígbà tí a bá mú ọkàn ọpẹ́ wa wá, òun ni ìdúpẹ́. Ẹ rí, nígbà wo ló ti yẹ ká máa ṣe ìdúpẹ́? Lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Nígbà tí ẹnikẹ́ni bá ṣe oore fún wa tàbí Ọlọ́run la gbàdúrà sí ni tó dáhùn àdúrà wa, tí inú wa dùn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe ìyẹn nìkan o. Lẹ́yìn ìgbà tí a bá dúpẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tán, gẹ́gẹ́ bí àwọn òbí wa bóyá wọ́n ti ra aṣọ fún wa, tó bá tún dọjọ́ kejì, kí ló yẹ ká ṣe? Ó yẹ ká tún dúpẹ́ ni. Òwe yẹn wá sọ wípé ẹni tó bá dúpẹ́ oore àná, ó sọ pé ó tún máa rí ìmí ìgbà ni. Nítorí pé ìgbà tá a bá dúpẹ́, ó fi hàn wá, ó fi hàn àwọn tó ṣe oore fún wa pé ẹ̀hẹ́n, a mọ rírì nǹkan tó ṣe fún wa. Ó máa tún jẹ́ kí wọ́n ní inú dídùn láti ṣe oore míì fún wa. Bẹ́ẹ̀ náà ní sí Ọlọ́run o. Tí a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó bá ṣe fún wa, ó tún máa ṣe ọ̀pọ̀lọpọ̀ fún wa. Kí Jésù kó jọ́ ọ gẹ́gẹ́ bí ọmọ kéékèèké kó kọ́ wa bá ṣe ń dúpẹ́. Ẹ rí, mo mọ̀ yìí pé ọkàn yín á ti máa ṣírò pé à, kí wá ni mo fẹ́ dúpẹ́ fún o. Ọlọ́run ti ṣe ohun púpọ̀ fún wa o, tó yẹ ká dúpẹ́ o. Ní ìsìn gẹ́gẹ́ bí ọmọdé, àwa bẹ̀rẹ̀ sí ní máa rò kí tí ẹ lọ́lọ́run ṣe fún wa, kí làwọn oore tọ́lọ́run ṣe fún wa. Ẹ rí, a bẹ̀rẹ̀ láti orí ìtọ́nà wa. Ẹ jẹ́ ká wò òkè ká wo orí ìtọ́nà wa o. Kí là ń wò yẹn o? Oríṣiríṣi èso ni. Ǹjẹ́ àwọn èso yìí ṣé wọ́n dára láti wò àbí kò dára? Wọ́n dára. Ẹ rí, kì í ṣe yẹn nìkan o. Wọn kàn dára lásán o. Ṣé tán bá tẹ̀ fún wa nírú àwọn èso yìí, ṣé ṣe la kàn máa ń wò ó, ta kan máa máa fojú wo wa? Kí nìkan máa máa ṣe nínú ọ̀fun wa? A máa fẹ́ láti jẹ ni, torí pé púpọ̀ nínú àwọn èso tá à ń wò yìí, wọ́n jẹ́ àwọn èso tá a fẹ́ràn láti máa jẹ. A ó máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn èso lẹ́yọ kọ̀ọ̀kan. A lè rí ìbẹ́pẹ tí àwọn òyìnbó ń pè ní pawpaw. Ẹ rí, pineapple là ń wò yẹn o, ọ̀pẹ òyìnbó. A tún rí ọ̀gẹ̀dẹ̀ tí à ń pè ní banana. A rí tomato. Ẹ rí, kí la tún wò yẹn o? Grape kéékèèké kéékèèké tá a bá sọ sẹ́nu báyìí tó máa ń dùn yùn gbà. À, ẹ rí, a lè sọ àwọn èso yẹn tán, wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀ níbẹ̀. Ata wà ńbẹ̀, bá ṣe lè rí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀ fẹ́ràn ọsàn. Ọsàn là ń wò yẹn o. Ọsàn dùn yùngbà yùngbà. Ǹjẹ́ mo tẹ̀lé mọ èyí tí wọ́n fẹ́ràn? Èmi, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo like, mo fẹ́ràn kí n máa jẹ ọ̀gẹ̀dẹ̀ àti ọ̀pẹ òyìnbó. Kí Jésù kó jọ kó gbọ́ pé àti yín wá o. Ṣé wàá rí àwọn èso tá à ń wò yìí o? Wọn ò máa dédé wù. Kì í máa ṣe pé a kàn dédé bá wọn pàdé ní ọjà. Oore tí Ọlọ́run ṣe fún wa, òun ló jẹ́ kí àwọn èso yìí kó máa wù. Oore bí kí ni o? Ǹjẹ́ àti ẹ̀ mọ̀ bóyá gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a ti kọ́ wa nínú ilé ìwé, òjò jẹ́ kan nínú wọn. Ẹ rí, tójò bá rọ̀, á jẹ́ kí àwọn kíni èso tá à ń wò yìí àtàwọn ewébẹ̀ àti oríṣiríṣi oúnjẹ tá à ń jẹ, Ó jẹ́ kó dàgbà. Ṣùgbọ́n ká tiẹ̀ tó lọ sínú yẹn, ẹlòmíì kò rí èso jẹ o, ẹlòmíì kò rí oúnjẹ tó wù ú jẹ tó, ẹlòmíì dẹ̀ rí. Ṣùgbọ́n oore ńlá kan wà tọ́lọ́run ti kọ́kọ́ ṣe fún wa àti èmi tó jẹ́ pé gbogbo èèyàn ló ṣe fún. Èèyàn kan ò lè sọ yí pé, "À, èmi kò ṣe kan fún mi o." Bó ṣe ń gbọ́ mi yìí, oore ńlá tọ́lọ́run ṣe fún ẹni wípé o lè mí, o wà láàyè, ojú ẹ ríran, etí ẹ ń gbọ́ràn. Tẹ́ ẹ bá wo bí wọ́n ṣe ń ṣọwọ́ yìí, kò déédé wá bẹ́ẹ̀, oore Ọlọ́run ni. Àwọn míì fẹ́ fi ọwọ́ wọn ṣe oríṣiríṣi, wọn lè ṣe lọ́wọ́ wọn máa dúró kúdúrú báyìí. Ẹ rí, mo lè rìn ibi tẹ́ẹ̀tì ẹ̀ wá ń bẹ̀ yẹn, ẹ fò sókè. Ẹhẹ́n, ẹ rí, èmi náà lè fò sókè bí báyìí. Agbára Ọlọ́run ni, oore Ọlọ́run ni. Ǹjẹ́ ó yẹ ká dúpẹ́? Ó yẹ ká dúpẹ́ o. Ẹ máa gbin sínú ọkàn yín o, ẹ̀yin ọmọdé. Àwọn nǹkan tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn pé a wà láàyè, a rí oúnjẹ jẹ. Kí wá ṣe yẹn nìkan. Tẹ́ bá wo orí tọ́nà wa, kí là ń wò yẹn o? A rí bàbá kan àti ọmọ kan. Kí ló ń ṣe yẹn o? Ṣé ló máa kúnlẹ̀? Wọ́n ń gbàdúrà. Àdúrà tó ń gbà yẹn, àdúrà ọpẹ́ ni pé, ẹ́, Ọlọ́run, ó máa ṣe o. Gbogbo nǹkan tá a gbìn, gbogbo ẹ̀ pátá ló wù. Ó jẹ́ kí àwọn èso wa, àwọn ewébẹ̀ wa, àwọn oúnjẹ wa kán wù. Torí pé ńkọ́, wọ́n á gbé gbogbo ẹ̀, wọ́n á gbé lọ sọ́jà, wọ́n á tà, wọ́n á lówó, wọ́n á jẹ nínú ẹ̀. Ǹjẹ́ ó yẹ káwa náà máa dúpẹ́? Ó yẹ ká máa dúpẹ́ o. Kí Jésù kó jọ kó ràn wá lọ́wọ́ o. Kí tún ni àwọn nǹkan tọ́lọ́run ṣe fún wa? Àbí oúnjẹ nìkan lọ́lọ́run ṣe fún wa ni? Ilé ńkọ́? Ṣáà rẹ ẹni tó bá mọ̀ yìí pé òun ò kí ń sun inú ilé nínú yín kó nawọ́ sókè. Èmi nílé tí mò ń sùn o. Oore tọ́lọ́run ṣe fún wa nìyẹn o. Ó jẹ́ káwọn òbí wa kán lówó, kán lè. Àwọn míì tí ẹ̀ kọ́lé, àwọn tí ò tí ẹ̀ kọ́lé, wọ́n lè sanwó ilé. Kí Jésù kó jọ kó gbọ́ pé àti ìyìn wa o. Kì í ṣe yẹn nìkan o. Ǹjẹ́ o jẹ́ mọ̀ yìí pé ìwọ lè lọ sí school? Púpọ̀ nínú wa ló lọ sí school ní ọ̀sẹ̀ tó kọjá. Àwọn míì ò máa lè lọ sí school torí pé wọ́n ṣàìsàn. Ṣùgbọ́n bó ṣe ti wá ní bá tí ẹ̀ ṣàìsàn, kí lọ́lọ́run máa ń ṣe fún wa? Ó máa ń wò wá sàn ni. Kí Jésù kó jọ kó gbọ́ pé àti ìyìn wa. Ìyẹn nìkan kọ́ pé a ti ẹ̀ ní àǹfààní láti wá kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ah! Hey! Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ kan wà báyìí, wọn ò sí níbi tí wọ́n ti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n máa wá wu ìwà burúkú. Wọn ò rẹ́ni tó máa kọ́ wọn yí pé kán gbọ́ràn. Wọn ò rẹ́ni tó máa kọ́ wọn pé kán dúpẹ́. Wọn ò rẹ́ni tó máa kọ́ wọn pé kán gbàdúrà sí Ọlọ́run pé kọ́lọ́run kó lè tán àìní wọn. Wọ́n wá ní oríṣiríṣi wàhálà. Ṣùgbọ́n ìwọ àti èmi, ìwọ àti ìgbà tó ti máa ń kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run á dẹ̀ wá kọ́ ẹ yí pé nínú Bíbélì, Bíbélì ní ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ yìí o. Ẹ rí, ẹ gbé Bíbélì yín sókè kiri níbi tẹ́ ẹ wà o. Tèmi ni mo gbé sókè yìí o. Nítorí náà ó ṣàǹfààní kẹ́ ẹ máa gbé Bíbélì yín sókè, kẹ́ ẹ máa gbé wá síbi ẹ̀kọ́. Tí ẹ bá ti ń kẹ́kọ̀ọ́, kẹ́ ẹ máa ṣí, kẹ́ ẹ máa kà á. Nígbà tí ẹ bá tiẹ̀ wá kẹ́kọ̀ọ́ gan láàárọ̀, kẹ́ ka Bíbélì yín lọ́sàn-án, kẹ́ ka lálẹ́, kẹ́ ka. Jésù máa bùkún fún yín o. Ẹ̀yin ọmọdé, kì í máa ṣe ẹnìkan lọ́lọ́run ṣe fún wa. A lè sùn, a lè jí. Kì í wá ṣe yẹn nìkan. Jésù wá, ó ṣoore ńlá kan fún wa. Ọlọ́run tó fẹ́ràn wa yìí, tó ń jẹ́ kí nǹkan hù, tó ń jẹ́ káwọn òbí wa lówó láti ra nǹkan fún wa, tó jẹ́ káwọn òbí wa fẹ́ràn wa, tó ń jẹ́ káwọn ọ̀rẹ́ wa gan pàápàá kan fẹ́ràn wa. Ó wá ṣe oore ńlá kan fún wa. Ǹjẹ́ ẹ jẹ́ rántí? A ti kọ́ nínú àwọn ẹ̀kọ́ wa sẹ́yìn o. Ó fún wa ní ọmọ rẹ̀ kan ṣoṣo. Kéèyàn ní ẹ̀bùn kan ṣoṣo, kó dẹ̀ má, kó má dù ú. Ó ní, "Ah, ọmọ kan ṣoṣo tí mo ní yìí, mi lè fún yín o." Jésù, Ọlọ́run ò máa ṣe bẹ́ẹ̀ o. Ó fún wa ní Jésù Kristi. Kí tiẹ̀ ní Jésù wá ṣe fún wa? Jésù máa wá kú fún wa màá ní. Ẹ rí, ṣe ni Jésù lọ sórí àgbélébùú. Wọ́n kàn mọ́ orí àgbélébùú. Ó dẹ̀ kú fún wa. Ìgbà tó kú fún wa báyìí, kí ṣó kàn kú ni? Kó bá lè dárí ẹ̀ṣẹ̀ wa jì wá ni. Ìtorí náà la fi ń fi ọkàn ìgbàgbọ́ gbàdúrà yìí pé Jésù, a ò sí níbẹ̀ nígbà tí Jésù kú fún wa o. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún wa o. Ṣùgbọ́n nítorí pé a gbàgbọ́, nítorí náà la ṣe ń kọ́ wa ní gbogbo ìgbà yìí pé Ọlọ́run fẹ́ ká fi ọkàn ìmoore wa hàn padà nípa fífi ayé tiwa pàápàá fún òun Ọlọ́run. Lọ́nà báwo la ṣe lè ṣe yẹn o, ẹ̀yin ọmọdé? Bá ṣe lè ṣe ni wípé a ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, a ó gbàdúrà, a ó sọ fún Ọlọ́run wípé kó jọ̀ọ́, kó dáríjì wá. A dẹ̀ máa gbà, a máa máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ní o. Ẹni tó máa ń parọ́, á sọ pé mi ò ní parọ́ mọ́. Ẹni tó bá máa ń jà, á sọ pé mi ò ní jà mọ́. Ẹni tó bá máa ń kùn sí àwọn òbí ẹ̀, á sọ yí pé mi ò ní kùn sí àwọn òbí mi mọ́. A wá sọ fún Jésù yìí pé mo fẹ́ fọkàn mi fún ẹ padà o, torí pé o fẹ́ràn mi o. Èmi náà fẹ́ fi ọkàn mi, mo fẹ́ fi ọkàn mi dúpẹ́. Wà wá gbàdúrà, wà wá gbàgbọ́.
Kí lọ́lọ́run máa ṣe fún ẹ o? Wàá máa dáríjì wá. Kí Jésù kó jọ kó ràn wá lọ́wọ́ o. Nísinsìnyí a ti kọ́ bí ọmọdé nínú ẹ̀kọ́ wa yìí, a ti kọ́ oríṣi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  nínú ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n kí ni kókó pàtàkì méjì tó tiẹ̀ lè mú lọlé táwọn ọ̀rẹ́ ẹ bá tiẹ̀ bí ẹ pé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tó tiẹ̀ lọ gbọ́ lórí tánná, kí tiẹ̀ ló fẹ́ mú bọ̀ ńbẹ̀? Kókó méjì pàtàkì ó ní wípé Ọlọ́run fẹ́ ká jẹ́ni tó mọ̀ọ́re, tó ń dúpẹ́, yálà oore tí àwọn èèyàn ṣe fún wa ni tàbí tí Ọlọ́run ṣe fún wa. Ìyẹn nìkan kọ́ o. Ọlọ́run fẹ́ ká wa pàápàá ká fi ọkàn ìmoore wa hàn padà sí òun nípa fífi ayé wa jìn fún padà, nípa títọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Kí Jésù kó jọ kó ràn wá lọ́wọ́ o. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyí o. Orin tí ó bá ẹ̀kọ́ wa mu lọ ni Mo Dúpẹ́. A ó kọrin yìí lẹ́yìn tí atẹ̀dùrú bá ti fún wa ní ohùn. Dúpẹ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Nísinsìnyí, a fẹ́ kọ́ nípa ẹ̀kọ́ wa tí a máa kọ́ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ o. A sì fẹ́ kí ẹ fi sọ́kàn kí ẹ bá lè máa kọ́ àwọn ẹ̀kọ́ yìí, kí ẹ kà nípa wọn. Òun la ṣe máa ń sọ fún yín sílẹ̀. Nígbà tí a bá wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, á lè jẹ́ kí àwọn ẹ̀kọ́ yìí kó yé yín gan-an. Orí ẹ̀kọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ ni àwọn ògbójú àmì méjì. Ibi kíkà wa ní Joshua orí 2 láti ẹsẹ̀ 1 títí dé 24. Àkọ́sórí wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ òun ni ìfẹ́ tí ó pé ń lé ìbẹ̀rù jáde. Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 18. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wa lénìí. Jésù, ẹ jọ̀ọ́ ẹ gbọpẹ́ àtìyìn wa. Ẹ ti kọ́ wa yí pé ká máa dúpẹ́. Jésù, ẹ jọ̀ọ́ ẹ ṣe wá lọ́mọ tó ń dúpẹ́. Ẹ dẹ̀ ti kọ́ wa yí pé ká fi ọkàn wa fún yín. Ó ní ìmoore ńlá tá a lè ṣe. Jésù, ẹ ràn wá lọ́wọ́ ká lè fi ọkàn wa fún yín. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.